Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
So I know, I feel the pain. Mo máa ra oúnjẹ oríṣiríṣi, oúnjẹ òyìnbó tó wà nínú ìgò gábà ní o, mo máa rà bẹ́ẹ̀ tí máa feed kíní, tí máa feed kejì. Straight from the heart, mi ò mọ ibi tó wà. Á kàn ní pé àwọn ti drop pálí nan sí ọ́fíìsì AG. Mo máa kúrò ní Kòròdú, máa gbé drop, máa lọ sí ọ́fíìsì AG, máa lọ gbé. Máa lọ gbé o. Tí n bá lọ gbé tán, èmi á ra oríṣiríṣi oúnjẹ òyìnbó. Every week we go to the clinic. Bó ṣe máa check àwọn ọmọ, wọ́n check ìyá. We were living with so much happiness. She had everything she wanted to have in the world. That is what I know. Every 2 weeks, màá send owó sáwọn family wọn. Èjì àní kìíní kọ́ wá wo wá wò. Tell me, who among all of you can associate or accept two, three people in your house tí mi ò mọ iye tó ṣù wọn? Ọjọ́ 4, ọjọ́ 5, a máa máa ṣe wípé ẹbí ni wá. Tó bá ń lọ, máa tún dì wọ́n bá, máa tún lọ. It was like they had a second home in Lagos. I will speak to the mother on the phone. Òun àti màmá ẹ̀, they had a very tough time. Wọn ò kì í sọ̀rọ̀. Wọn ń sọ̀rọ̀. The first thing tí mo kọ́kọ́ ṣe was reconcile the mother and the daughter. The mother said so many good things to me about her. Gbogbo yín tí ẹ̀ ń pariwo lẹ́nu, none of you lived with her. No. Èyí tó bọ́ta tó ń pariwo yẹn tó jẹ́ ẹ̀gbọ́n ọkọ kò bá wọn gbé rí. None of you lived with her. Not you, Dorcas Adeyinka, lived with her or associated that she should come and stay with you. No. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kó kiri, kò sẹ́ni tó gbé inú ilé ẹ̀. Nígbà tí ojú ogun le láti jẹ́ kí àwọn ọmọ yẹn dé èèyàn kó má bàa dòkú, ìgbà yẹn ló gbé fún wa. Ṣe máa ń gbàgbé ni? Ìgbà tí ojú ogun le, ìgbà yẹn ni Pàǹtí under now the CP Fayoade, is not the CP then, he was the DCP àti OC Legal. In attendance, pardon me, was the lady we are in court today with. Kí n tó dé ni wọ́n ti interrogate Folúṣọ́ àti Suraju. I guess illiteracy is not a good one. Ó sì ń parí, ṣé wádìí ẹbí ẹ̀? Èmi ni mo wádìí ẹbí ẹ̀ jáde. Nígbà tó tì mọ́lé, tó ti Suraju mọ́lé. Ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn ẹbí kí lè ṣẹlẹ̀ ọ̀hún. Èmi yìí ni surety Suraju títí dọ̀la, because if Suraju has any issues, tọ́tẹ̀ ẹ bá pààyàn, èmi surety yìí ni. Nígbà tí mo pe ìwọ Taofik pé kò wá gba bail àbúrò ẹ̀, pé wọ́n ti àbúrò ẹ̀ mọ́lé, kí lè sọ? Ó ní ò sí around. Nígbà tí mo pè wọ Adijat, àbúrò Suraju, kò wá gba bail, ó ní ò sí around. Nígbà tí mo pe olórí ẹbí yín nìbàdàn, wọ́n náà wọ́n busy pé àwọn ò lè fi iṣẹ́ àwọn lẹ̀. Kí ni máa ṣe nígbà tí Folúṣọ́ ti bẹ̀ mí, sọ fún mi pé, "Màámi, ẹ jọ̀ọ́, ẹ má jọ tọkọ mi mọ́lẹ̀"? Mi mọ orú ẹ̀dá tí Suraju jẹ́. Mi ò rí tó ná ìyàwó. Ṣé mo ṣe máa judge pé ó ná ìyàwó? Torí gbà tí mo lọ sádùúgbò, wọ́n ní ó máa ń tọ́jú ìyàwó, òun ló máa ń fọṣọ.
The NGO, Abike Jagaban Helping Hand Foundation, is different from the fracas you guys are doing. It's an NGO that supports humanity. Wọ́n ní ká jà bíi ti ká kúkọ́. Ejò ní pé kí n lọ fi orúkọ wọn gba èèyàn kankan wọlé. But because we are legally registered, kí ni màá mo gbọ́ ìyá ìbejì, kí lè address? Ẹ má flag mi. Kí lè address? Wọ́n ṣe fún mi lọ́mọ hospital, mo gbé wọn lọ hospital, mo ti gba address ilé wọn. Mo wá gba nọ́mbà bàbá ẹ̀ ni mo fi lọ. And I went with two other people. Mo lọ search fún ẹbí yẹn láti lè gba bail bàbá ìbejì. Because tí n bá mú evidence yẹn wá, wọn ò ní filẹ̀, wọ́n ti ó bá minor sùn. Oní ti bí ó gbàgbé kó wọ́n ló sọ̀rọ̀ ni. I got to know the girl was 25, or 26. Mo padà wálé, mo lọ bá OC gender. Now she's a ACP, Margaret Ighodalo. That woman knows me very well. You know how she got to know me? Because when you have an NGO in Nigeria, you must be registered under Lagos or Ogun or anywhere that you live, that you reside. We don't have a shelter. We don't have. We are building our shelter. A ti ń kọ́ shelter wa. A ti ń kọ́ home wa. Excuse me for coming. Ọ̀rọ̀ wà ní alẹ́ tẹ́ máa gbọ́. Because I have some questions to have Taofik. I have some questions to have Dorcas herself and every member of that family. I'm coming. They gave me all I needed. I came back. That was on Friday. Kata, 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 wọn ní ká lọ get lawyer. We got the lawyer. The foundation paid for the lawyer. 300,000 naira. We got the lawyer. We got document everything. Wọ́n ní kí n lọ sọ affidavit, kí n lọ ṣe ilé, gbogbo ẹ̀ ni mo ṣe. Mo lọ gba lẹ́tà report látọ̀dọ̀ hospital, medical doctor. Mo mú wálé padà. Bẹ́ẹ̀ làwọn family mi ń bá mi jà. Kí ló ń wá pẹ̀lú ìbejì? Ní ìtẹ̀lẹ́nikẹ́ni lóhùn. Mo kàn ṣáà lọ bẹ̀rẹ̀, mo ṣáà ṣe gbogbo wàhálà yẹn. Mo padà dé. Ṣùgbọ́n tí máa dé padà dé, OC gender, she was not on seat. Ní àwọn ti jáde. But àwọn kì í wá sí Panti Saturday. But because of the relationship that we have, which is, she's the OC gender. There are lots of genders tó máa need help. AJ máa ní kí n lọ ra diaper, máa ra carton diaper bíi mẹ́ta mẹ́rin tí máa drop ẹ̀. There are three families tí mò ń fún ní owó every month láti support family yẹn under the foundation. So they know us very well. Tó bá dé domestic violence, wọ́n mọ̀ wá. Tó bá dé, because we have some things that we work with. You can't just be an NGO. Èmi gan, mo ń learn ni, I'm learning. Excuse me, ma, please, mommy, I am here not to insult anybody. I'm here to state the obvious. And this is, they didn't tell me not to talk about it. I have the right to talk about it. Gbogbo yóò mọ bí kíní ṣe tà mí lẹ́sẹ̀ tó. Gbogbo wọn, everybody. Kò sẹ́ni tó lè feel pain yẹn tó èmi Tolúwalọpẹ́ Ọdẹ́gbàmí. She lived with me. She eats with me. A jọ máa jókòó sí ìtọ́, a jọ máa jẹun. Mami, mami, ẹ̀gúsí yẹn lọ́rùn mi jẹ. Mami, ìmọ̀ Maltina. Mami, Maltina yẹn máa ti fẹ́ tàn. She will lock the door of my room. So please, ẹ ní sùúrù. Ó máa ní mọ́mì ní mọ́ sílẹ̀kùn fún gbogbo yín, àfi kí n pe mọ́mì, èyí ẹ pe mọ́mì. A ní mọ́mì sí ń sílẹ̀kùn fún wọn náà, wọ́n fẹ́ mú wọn náà, wọ́n mú Coke sí ń fún wọn. Please, ẹ ní sùúrù. Ẹ mọ, kò dún ẹnikẹ́ni tó mi. So ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù kẹ́ gbọ́ dáadáa, kẹ́ lè rí ṣòó lọ ṣe, kẹ́ lè mọ. Ẹ ń béèrè kí lọ́kàn akẹ́lẹ́. So that twins, àwọn ló strike ọkàn mi. Àwọn ló strike ọkàn mi pé let me give these children life. Àwọn ọmọ yẹn dàbí ìgò bá ṣe rí lè. And then they were 2 months old.
They were 2 months old. So ẹ má bá mi sọ nǹkan tí mo sọ, ẹ ní sùúrù kẹ́ gbọ́ dáadáa. We are not here to do fracas. We're not here to insult anybody. I'm just here for all of you to listen and listen good. If it's not for the grace of God, bí ọ̀tá mi máa máa sùn nínú kirikiri, àbí kí n ti kú, kí n ti pokùnso. I almost committed suicide. So ẹ ní sùúrù. Last month níbẹ̀ yẹn báyìí ní February, March to be precise, I almost committed suicide lórí case tó wà nípa wọn jí ọmọ gbé. So ẹ ní sùúrù. Ẹ lè mọ bí tó ti ń ta mí lẹ́sẹ̀, sókè ní sùúrù. Kẹ tẹ́tí kẹ gbọ́. Mo dẹ̀ dé Saturday yẹn, mo wá bẹ̀ woman yẹn, mo kọ̀ jọ bí because wọ́n ti admit ìyàwó láti bí abi 6 days. Ó dẹ̀ ní balance pẹ̀lú ọkọ ẹ̀, mo rí pé wọn ò lè yára wọn. Ọmọ yẹn sì ọmọ mọ́ mi, ẹ dákun. Meanwhile, they were treating the little twins for sepsis. Ẹ̀yin tẹ́ bá jẹ́ doctor, ẹ mọ̀ nǹkan tó jẹ́. Ẹ mọ̀ how dangerous and delicate that illness is to children. And they were treating the wife too. I don't care what anybody wants to say. She had a lump. So ẹyọ kan ló ń function. Ọmọ tí ò dẹ̀ kàwé, tí wọ́n máa fi oògùn, wọ́n máa fi drugs and everything, antibiotics and everything, correct everything. Okay, fine. Do you know how many millions? I have the evidence. So in that hospital, military hospital, we spent almost 2 million naira. Ah, what's happening to you? You can't hear me or what? Hello, please, if you cannot hear me, let me know so I can go and call that one flag. Can you hear? Madam Martin Lawrence, Abigele. Martin Lawrie Kilele. Please, any AJ team member, can you hear me well? Thank you very much. Let me block this person. I don't want you to come and say nonsense here because I will take you off. So, I beg that woman. She's in charge of OC gender in Panti. She's now, you can go and confirm. I will tell you where she's. Go to railway. She's now an assistant commissioner of police. Thank you very much, ma. Thank you very much, ma. Welcome on board, my mother and my boss. Batolo Gaba. Respect, ma. May the foundation continue to glow and flourish. Orlando Omoba, all my teammates, welcome on board. And she came because of the relationship we have. And she said, she calls me princess. She call me queen, princess, queen. That's what she calls me. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. She's an elderly person. Ẹ pẹ̀lẹ́, she looks hair for me. She said to me that Auntie Landa Foundation said they should not release Baba Ibeji. But she will because of the relationship that we have and the love I have for that family. That I should please make sure I don't leave the girl at any point. That she doesn't want to regret her action. And I said, I promise her. I wrote an undertaking before they granted Baba Ibeji bail, hear it for the first time, that I take every responsibility of whatever he does, that he will not beat the wife again. That if he does, they should hold me responsible. And they agreed. And I went there. I went. By the time I was there, that night, Dorcas, Dorcas, I'm not going to use any word, I'm going to use your name. So you can cut the videos that you want to cut and listen very well. Because as I told you earlier, this case is going to be a long thing. Oh my God. And I tell you, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run Ọlọ́run tí màmá jẹ́, ẹnikẹ́ni ò lè pa mí lẹ́nu mọ́. Mo máa ń ṣe gidigidi, but when it comes to this, mo ti learn. You stressed me. Dorcas Adeyinka, you did a lot to me and my elder sister, Ayaba Tolokpo Kaba. I won't be distracted. So you told them to come and grant the guy bail. Before your lawyers got, the two lawyers were, let me tell you today, then I did not know them. Today I got to know them very well. One of them is a prosecutor, a legal prosecutor in Panti. One of them is an external lawyer. And they were there. But we had finished before they got in.
They brought in one guy from Zone 2 under anti some beer fraud or something. Excuse me, pardon me. Thank you, sis. Hey, Amori. Hey, my mama. Àwọn ìyá mi tó wà ńbẹ̀ wọ́n pọ̀ gan. So, èmi ni surety o. Fọ́tò mi ni tó wà lórí kinní yẹn. NIN mi ló wà lórí ẹ̀. Tí Sùràjù bá dáràn lẹ́nà yìí lẹ́nà yìí ẹ́, èmi ló máa mú. So ẹ jọ, ẹ jẹ́ ká ṣe nǹkan the right way. Tí Sùràjù bá dáràn lẹ́nà, èmi sì ní surety o, èmi nọ́mbà wà gbé. So ẹ ní sùúrù. Immediately then, mo ti ra aṣọ tó máa wọ̀ because ó ti wà ń bẹ̀ fún 3 days. Mo ti ra aṣọ tó máa wọ̀. Ó wọṣọ straight from Panti. I took Baba Ibeji to Military Hospital on that Saturday. Ìgbà tá a máa bọ́ta, we came out with my lawyer. Lawyer wa ó gbé wa ló gbé wa nípò fẹ́ lọ wo ìyá ìbejì. Ìgbà tá a máa bọ́ta, a bá àbúrò ẹ̀ Àdíjà. Àwọn tí mo ti ń pè láti jọ́ tó ti arrest bàbá ìbejì, nobody dá mi lóhùn. Taofiki tó ń sọ̀rọ̀, tó bọ́ta, tó ń sọ̀rọ̀, mo pè é. Taofiki sọ fún mi pé òun ò sí nílé. That was on Thursday. Ngbà tí mi ò rẹ́bí tí mi rẹ́ bàbá mi lẹ́yìn kí n lọ dúró ṣọtí fún bàbá ìbejì pé kó wá dúró tì ìyàwó ẹ̀. Ìgbà tí mo wá gba béèlì tán ni mo wá rí àbúrò rẹ̀. A bá lọ, ó di military hospital. They didn't even want him to enter because nígbà tí Sọjí ní kájọ lémi àti Sọjí rán àwọn aṣọ́dọ̀ pé kájọ lọ ṣe kínní yẹn, wọ́n gbà ní military hospital. I use my father's connection. Ọlọ́pàá àti army wọn ń bára wọn ṣe bọ́. Èmi ò mọ̀ pé ó máa rí báyìí lọ́jọ́ tòní. Tó bá ké mo mọ̀ ni, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi. Tó bá ké mo gbọ́ mo lọ sí Mercy Hospital àbí private hospital, wọ́n máa ní pé a document ni. Bó ṣe wọ́n pé ọlọ́pàá àti army ọ̀tá ni wọ́n, tí wọ́n náà ní gba case lọ́wọ́ mi. It was my dad intervention pé kán jọ kó save life àwọn ìbejì yẹn. So it was only me that had access and the foundation that had access to see them. So mo láti lọ́kọ́ lọ́kọ́ pé kó jọ pé ọkọ ẹ ti dé, kó jẹ́ kó rè. Wọ́n dẹ̀ gbà, lọ́ọ̀yà wa rè and everything. Okay, fine. Wọ́n ní ọkọ náà, mo ní kó test ọkọ náà because the same gbogbo kúrọ́kúrọ́ ara ìyàwó, ẹsẹ̀, ọwọ́ ẹ̀, ó wà lára ọkọ náà. Àtọkọ àti ìyàwó mà la treat. Owó ta nọ́mbà yẹn, almost 2 million mà ní mo nọ́mbà ká tó discharge before after 7 days. Ibẹ̀ la wà tí wọ́n ti pè pé the case has been transferred to Zone 2. Even the woman, the OC gender, thought I was the one pé, ah, pé kí ló dé mo ti máa transfer case sí Zone 2. Ìgbà kan ṣé wọ́n yẹn, èmi ò mọ nǹkan pa transfer o. But before then, nígbà tó ti arrest oní tí tó ti sọ yẹn sínú cell pé ó ṣe fraud, wọ́n kọ fún woman yẹn, wọ́n bú ṣégè sí woman lára ṣégè. But the woman was not scared because ó ti mọ̀ pé blogger ní. Ó ní thank God pé ṣèbí blogger ni AJ náà, blogger to blogger, a máa face ara wa. That was the only addition we had on that project because a ní home ta fẹ́ kó ọmọ sí, a ní home ta fẹ́ gbọ́mọ sí náà. Ó ti yé yín. But because Jókòtádé, let me mention, Jókòtádé was a blogger or is a blogger. Àbíkẹ́ Jagaban náà blogger ni. But plus tó wà ń bẹ̀ ni pé àwa ní foundation, òun ò ní foundation. Wọn ní ke ẹ̀yà ẹ̀yẹ gbà. So ẹ bá fẹ́ búra yín, ẹ máa búra yín. That is the only clause tó wà ń bẹ̀. We were not fit to take Ìyá Ìbejì and Ìbejì because a ní home tá máa fi wọ́n sí. And the idea between those stuff was not to separate them. If I wanted to separate them, I would not search for the family to confirm the age. I will not bring the family from Kire. Kire is very far to Lagos to save Baba Ibeji. Mi ò rí ẹbí Baba Ibeji o. Mi ò rí ẹbí Baba until Sunday, Monday. Mo máa sanwó Uber. Okay ma. Mo máa sanwó Uber láti ọ̀dọ̀ wọn.
Ọmọ wa bá mi. Okay ma, ọmọ wa bá mi. Máa sanwó bá èmi ni máa sanwó, máa order. Taofik máa dé junction, ó máa join wọn, ó máa bá mi ní police station. We had a lawyer for them. All of a sudden, I met another lawyer. Mi ò mẹni tó gbà, mi ò mọ who lórí social media ló ti gba lawyer yẹn. So we had four lawyers on our side. That's for Baba Ibeji, Iya Ibeji and the twins. Then she had her own lawyer too. And okay, oh yeah, I continue case. We continue dragging the case. Ẹ jọ̀ọ́, mi báwo lẹ́yìn download, èmi máa ń download o. Èmi nígbà tí mi ṣe blog, I'm not a blogger. Mo bá ṣe ń download. Ẹni tó bá download ẹ̀ kó máa mi download ẹ̀. Abiyamọ ayé sọjí kí ẹ̀sà rẹ̀ jẹ́ bá mi download show tí mo ṣọ́kọ́ tó gbé lọ. So, as I was saying, it might be a little bit long, but I want all of us to sit down and think about this. And we started the case. On drag ẹ̀ síwájú, mo kàn ń wò tèmi ni. Who are we? We are the foundation they gave the children to legally. Mi ò dákẹ́, mo yá ń wò. Gbogbo ọ̀dọ́ ń drag ẹ̀, bàbá ìbejì àti onítìbí, gbogbo wọn ṣá, mo ṣá wọn gbogbo, ṣé mo gbogbo wọn. All this while, you, Taofiki, was behind me. You were always begging me pé ká jọ, ká jẹ́ ká settle ẹ̀, pé kí ẹ jókòó máa lọ lọ alálàáfíà, káàánú máa lọ sí wa lálàáfíà. Èmi ò dá sí, ìjọba máa ṣe lọ. And that was all. That was all. After 2 weeks, about after three times àti lọ síbẹ̀, wọ́n ní owó tó wà nílẹ̀ was 315,000 ní owó tó recover. Wọ́n wá ní ìyá ìbejì, ta ni káwọn kó fún? Ìyá ìbejì kó má kó fún bàbá ìbejì, òun ò gbà, òun ò gbà kó máa náwó òun jẹ ni, pé owó àwọn ọmọ òun ni, òun ni kó kówó fún. Ó ti yé yín? Ọba ní ó yá. Being us the foundation that were supporting them, both Baba Ibeji and Iya Ibeji, not just Iya Ibeji, the two of them, Baba Ibeji, Iya Ibeji, and the twins. And this, you know, Taofik, you know this very well. That was in zone 2. Wọ́n ní kí n lọ sí SCB room pẹ̀lú Ìyá Ìbejì. Ìgbà tá a débẹ̀, wọ́n kówó jáde. Wọ́n ní mo lóhùn nìyẹn. Wọ́n wá kọ gbogbo ẹ̀tọ́, kọ gbogbo ẹ̀tọ́. Wọ́n wá mú ìka ẹ̀ because kò lè sign. Wọ́n mú ìka ẹ̀, wọ́n wá thumb print ẹ̀. So èmi kọ́ ni mo gba owó kí n tèmi pẹ̀lú owó polybag. Wọ́n thumb print. They thumb print it and they said I should write there in presence of the foundation, because in presence of Abike Jagaban Helping Hand Foundation, 315,000 was collected by Folusho. Then, ah, mo pé kò tí ì marry Ashimiyu. Mo dẹ̀ sign my signature. Mo kọ pé I am director of operations for Nigerian projects. That's all. That was a fateful Friday. Àdẹ̀bọ́ta ó yá. Mo dẹ̀ order Uber. Wọ́n náà wọ́n padà sí kí ni wọ́n ní ó dàbọ̀. Mo order Uber. Taofik, Suraju, ìyá ìbejì àtàwọn ìbejì jọ lọ. Èmi náà lọ tèmi. That was on a Friday. On Saturday, AJ pè mí as early as 5:30 in the morning ní yẹn sùn. Ìgbà tí mo rí kọ̀ ìlú mi, ọlọ́wọ́ ṣí mo ní ma, ó yá o, lọ mú owó tí mo send sí ẹ, lọ ra oúnjẹ sílé fún ìyá ìbejì mi. Mo ní àwọn máa ti promise wọn ní rice. That our lawyer promised a bag of rice. Wọ́n ní kí n ra gbogbo oúnjẹ oríṣiríṣi. She sent me 100,000. Wọ́n ní pín sí méjì. Ra nǹkan fún wọn sí tọ́ àtẹ́ bá fẹ́ tẹ́ bá mọ̀ láti clinic ní next week kó tún rà míì. Mo ní okay. Because then àti ra pálí náà ní mẹ́ta níjọ́ tó discharge ìyá ìbejì lọ hospital. Ara omi bottle water. Èdè náà kí ló tún ra bottle water fún múnà? Wọ́n ní pé káwọn ọmọ ẹ̀ máa mu omi lásán for now. Èjè náà ṣì máa padà mú mi yẹn. Mo ní wọ́n ní okay. Mo ra pálí omi Eva water 10. There are pálí nan mẹ́ta. Then nan was I think it was 56,000 or so. Ní bí ní tẹ̀lé ìrántí. Ṣé àwọn fún mi lówó mo ṣáà èjè ló fún mi lówó, èmi kọ́ ni mo lówó. Ǹdẹ̀ra. Ṣùgbọ́n tí mo débẹ̀ níjọ́ Saturday, èjì mo á mú owó yìí, mo wá mo rí pé wọ́n ń jẹ ẹ bá lọ́tún jẹ ní ṣe bó ń jẹ díẹ̀ wà tààrà fún yín tẹ́lẹ̀. Mo wá dákẹ́, mo wá lókè. So àwọn tó wà nílé yẹn tó máa bá wọn ló máa bá wọn wẹ ìbejì. Mo wá ní káwọn obìnrin méjì yẹn tẹ̀lé mi. Bọ́kàn náà wá tẹ pé ó yá ìyá ìbejì ní ṣó.
Bàbá ìbejì máa wọ̀ jẹ́ ká sáré lọ sí ọjà Ìgàndò, ká lọ oúnjẹ ìyẹn Ìgàndò. Ìṣẹ́rí ilé wọn ò jìnnà sí Ìgàndò market ńlá yẹn. So when mo ṣàlàyé oríṣiríṣi, mo ra Indomie, mo ra biscuit, mo ra spaghetti, mo ra rice. Rice yẹn díẹ̀ mo rẹ̀ tó pé wọ́n ní bag of rice tó fẹ́ gbé fún wọn. Mo rẹ̀wà, mo ra Indomie, mo ra ẹyin, mo ra dòdò, mo ra bread. Nǹkan tó máa láti wà ládàá bí 1 or 2 weeks, mo ṣàrà àbá padà sílé. Ìgbà tí mo wá ń lọ, good evening sis, sis Lọlá Akínyẹmí, good evening ma. Ìkùnà máa pẹpa ẹ jọ àǹtí, ẹ ṣe fún wa nọ́mbà yín in case wọ́n bí kò bàtà yẹ́bọ̀ ìkànnì ọlọ́wọ́ síbi ọlọ́wọ́ síbi ẹ dákun sí máa fún wọn nọ́mbà yín sí má fẹ́ kí n lè pè yín mo lókè bí bàbá mi dídé má jẹ́ ń pè yín mo lókè. Mo wá fún wọn nọ́mbà pé anything ṣáà pè yín. Bá lọ thousand Saturday, bá lọ tèmi. Tuesday ni àwọn ìbejì yẹn due fún check up àti ìyá ìbejì. We are treated bàbá ìbejì already. So ó kò di Monday, ọ̀rọ̀ mi ṣe ọ̀rọ̀ wọn náà ni mo bá lọ o. Lọ́ba pè mí, mo wà ní kí ló tún dé? Wọ́n ti nà wọ́n pa láago 4:30, nà wọ́n pa kẹ̀, kí ló ṣe kọ́lá? Ìṣòwò mọ́tò nìyí. Mo pé èjì èjì ògbé kọ̀, mo kàn lọ ni. I just left without anybody's consent. Yìí yìí gbèsè. You know why? Panti gave me those children alive. Panti gave me ìyá àbèjì alive. Èmi ní ṣọ́tì bàbá àbèjì. Ọlọ́run máa jẹ àdáràn. Ìṣèlú nígbà tí mo débẹ̀, it was about to 8. Bàbá ìyá àbèjì nílẹ̀. Nǹkan tí mo kọ́ to first was to snap a picture. Wọ́n ti ń domi kò tí ì jí, ó ṣáà jì. Mo ṣáà ń gbàdúrà ìyá bàbá àbèjì, ìyá àbèjì. Mo ṣáà ń gbàdúrà, kí ló dé? Ó ti mu tí yóò quote me. Nípa ni nípa olórí ibúyàwó, ó ṣáà ń bu owó ló fẹ́ pa á. Ìgbà tí mo gbọ́, wọn ní ọmọ kan ti jábọ́ nínú ọmọ jábọ́ kẹ̀, èwo nu wọn? Wọn ní Táyé, Táyé kẹ̀, ọmọ dà? Wọ́n ní bàbá ìbejì ti sí ìbejì mọ́nú ilé. How can you lock twins? Tara wọn ẹ̀ṣẹ̀ ń yá, ó tì wọ́n mọ́lé tó ẹ̀ṣẹ̀ kúrò lọ́sibítù a week or 2 weeks before then. Ó wá tì wọ́n mọ́nú ilé, ó wá mú kí sápò, ó wá nà ìyàwó ẹ̀ ta gbangba, èrò wá pélé wọn lórí. The next thing I will do was kí ni màá ṣe kí n lọ pọlọ́pàá ò pé because àbèjì fẹ́ ó múgi, àwọn kan ń gbèjẹ, àwọn kan ń gbèjà folúṣọ gbà lọ́pọ̀lọpàá. Those ones, wọ́n lé mi bí ẹdìyẹ. Wọ́n nígbà táwọn sọ fún wa pé bàbá ìbejì is a serial abuser, pé ó máa ń nà ìyàwó ẹ̀, he assault mi, ipe ṣe làwọn ń gbèjà bàbá mi kọ́ lọ́run ló mú wa. It took the intervention of then the DCP of Panti that called. Don't flag me. I'm not insulting anybody. I'm not here to fight. I'm just here to clarify some things. Mo wá pe ẹ̀gbọ́n ẹ̀ Taofiki tó ń sọ̀rọ̀, mo wá pè ó ní ẹ pé òun ò lọ míwàá ilé ò jìnnà síbẹ̀ yẹn o, òun ò lè wá, òun busy. Mo tó bá di ọ̀túnla, mo ní ọ̀túnla kẹ̀. Àṣà pé ní sáà ní òun ní dúró. Good evening, mummy, ìwà pẹ̀lú wà. Good evening, ma. Wọ́n ṣáà help wa, wọ́n délé, wọ́n gbé bàbá gbé, wọ́n ní àwọn ọmọdà, ó yọ kí ìlàpò, ó ṣílẹ̀kùn. Àwọn ọmọ ti ké ké, wọ́n ti ń ọmọ kọ́ ọmọ máa ké tọ́wọ́n ká ti ké gan kó máa ṣe báyìí. Ṣàṣàrẹ́ gbọ́n wọ́n ṣàbàmì help àwọn ọmọ ẹ̀, ó di police station. Ṣé rí àwọn láńlẹ̀, àwọn tó nílé yẹn, orí wọn pé ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ ti ilé yẹn pa. Wọ́n dá àwọn méjì tó wà nílẹ̀ tẹ̀lé, wọ́n dá àwọn tẹ̀lé wa lẹ́yìn ìyẹn àlíyà àti kejì ẹ̀ yẹn. Wọ́n ṣàṣọ tẹ̀lé aṣáàdé bàtà dé police station padà, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí bára wọn argue, wọ́n jà. Èmi wò wọ́n because I didn't know what to say. I was looking at them láì mọ̀ pé time ti lọ. It was like to 12. Wọ́n ṣáà argue sí òde after 12, almost 1. Ó yá, ìyá ìbejì had only the cloth she was wearing. Aṣọ tó ń sọ yìí is still at Zone 2 anti-piracy department. Mo sá, mo tọ́jú ẹ̀, wọ́n dákẹ́. Mo wá wò àwọn ọmọ rẹ̀. Ah, then they were just building Igando police station, so ibẹ̀ yẹn wà open pé ah, Kò wí táwọn máa fi àwọn ọmọ eléyìí sí o pé mo ò ṣe máa mú wọn lọ. Wọ́n ti mú náà lọ, wọ́n tán náà wọn padà. Ẹ má bínú, ẹ máa lójú mi afterwards. Bí mo ṣe máa mú wọn lọ, tó bá ti di ọ̀la kí n dá wọn padà. Mo ní okay. Abiyamọ ni mí, mi kì í ṣàbíàgbà. Mi ò bí obìnrin. Tó ti bá rí ọmọ obìnrin, ó máa ń dá mi lọ́rùn. Bá kó wọn sínú mọ́tò, ó dilé. Ìgbà tó dilé tí mo délé, ah, àwọn kí ló gbọ́ lọ sí àwọn lè mú ní ìyá ìbejì kẹ, wọ́n ṣàṣàrí gba ọmọ lọ́wọ́ mi ṣe gbẹ. Àwa rí pé Táyé ń ké gan, kò sùn mọ́jú. Bẹ́ẹ̀ náà ni ìyá ìbejì náà ń ké pín. Omi nìkan ni mo fún ìyá ìbejì, ìyìn fún ní ògùn paracetamol báyìí mi fún ìyá ìbejì. Cause mi mọ nǹkan tí máa fún. She's under medications in the hospital. Okay. Bá dákẹ́. Ìgbà tílẹ̀ mọ́, àwọn ọmọ méjèèjì yẹn, ó ní nǹkan tó sọ nípa bàbá wọn, kò kàn mí o. Tèmi ni mo rán. Ó ti yé yín. Bá dákẹ́, bá gbé wọn. Wọ́n á pé time ti lọ, mo á pe doctor tá à ń lò ìyẹn ní military hospital pé bàbá ní just bring them. Bá gbọ́, mo kọ́ dé military hospital láàárọ̀ yẹn. Mo drop ìyá ìbejì, wọ́n admit ìyá ìbejì, wọ́n admit ìbejì náà. Already Táyé ti ní apá Táyé ó ti rọ́, ó ti ní dislocation. Gbanuki. Meanwhile, àwọn méjì yẹn, mo ti lọ raṣọ fún wọn, mo tún kọ́ bá raṣọ fún wọn, ti wọṣọ mí fún wọn. The light is back. Restore the light. Gbàgbé o, ó di gọdọ̀ police station. Gbàtí mo débẹ̀, ọmọ rèé o, ọlọ́pàá, ọmọ tẹ fún mi ní òru mọ́júmọ́ àárọ̀ yìí ní aago 1 òru. Àwọn méjèèjì rẹ̀, ah, ọmọ yìí fine báyìí. Mo ti yẹ eré yìí ti wà létí àwọn méjèèjì. Ti raṣọ fún wọn, mo drop wọn. Lọ́n pariwo, ìhàn, ojú ọmọ gbé kí mi tẹ̀dá wọn. Àwọn ìbejì, ọmọ ìbejì ò kàn yín, ìbejì wà lọ́sípítù, kò kàn yín. Tí ẹ bá ti ready, ẹ wá bá mi lọ́sípítù, mo bá lọ. Mo padà sí hospital, wọ́n ti treat àwọn ìyá ìbejì, wọ́n wà on admission, wọ́n ti bandage ọwọ́ Táyé. Ìdíṣẹ́ àtúnṣe owó sí mi, wọ́n sì ní 200,000 ní ọjọ́ yẹn. Mo sanwó òfin wọn lè mú lọ́lé. Ọjọ́ kejì mo tún lọ bẹ̀. Kò tó wá dédé lọ́mọ ẹ wá o. Àwọn family Folúṣọ́, mo wá ń pe nọ́mbà kò lọ, kí ni màá ṣe? Gbogbo àtàwọn sọ yìí, Folúṣọ́ ò kówó ẹ̀ lẹ́ o, ó wà ní nylon tó ń gbé nǹkan ẹ̀ kiri. Bó ṣe sick tó yẹn, because ó gbówó kúrò lọ sí ní police, it was remaining 200 and something thousand, 315 tá gbà ní ọjọ́ Friday. Ìgbà tó máa di Monday, ó ti kù 200 and something thousand. Èmi ẹ̀rẹ̀ kí lọ́kọ̀ mi ìdá sí tó ní mi tẹ̀ bá ka owó ẹ̀, but wọ́n kà á ní police station. Èmi sọ wọ́n tèmi padà, wá jíǹdàjí, ó yá, ó di kí rẹ̀. Wọ́n lọ pa àwọn family ẹ̀. Àṣé gbogbo eléyìí, wọ́n ti lọ competition against mi ní zone 2 pé mo jí ọmọ gbé, pé ọmọ tí wọ́n gbé fáwọn family níjọ́ ta ṣe case tán tán gbowó, mo ti lọ jí gbé, mo ti lọ kidnap ẹ̀. Mo kàn ríra mi lórí social media ni. Títà Taofeek ń lérí pé tó bá ti bí mi kí mi àgọ́ tó bá ní pa mí sí gọ̀dọ̀ mi ní, ah, kí ni mo ṣe? Mo bá tún máa rí àlìyá tí yẹn ń bú mi, ọmọ tó yẹ pé kò tó, she was just 9 years old then. Ọmọ mi jù lọ, mo ṣe eléyìí náà. Tó bá pọ̀ mọ́yàn, ọmọ mi á ti bí irú ẹ̀ dànù. Ìbá sọ bá wù ú pé wá, ọmọdé ni. Eré ni mo pè ó, bá ṣe bẹ̀rẹ̀ case ni. Kí n tó mọ̀, n bá gba lẹ́tà láti domestic láti ọwọ́ àwọn House of Assembly. Bọ́ọ̀lù ṣe bẹ̀rẹ̀ sí ń lọ nìyẹn. At this time, Folusho had a nanny in my house tó ń tọ́jú òun. A máa ń bẹ Folúṣọ́ ní òde ìjọ àfọmọlọ́yàn. Thank you very much, Ellen Tony. God bless you. A máa ń bẹ̀ ni. Mommy, yes, yeye, you're right. Nǹkan tó wọ́n yẹn pé 6 weeks lọ́dọ̀ mi. Before then, Ziera lẹ́tà, bàbá àti ìyá wọn lẹ́tà. I make sure that every 2 weeks they come and check the children. They will spend 4 days nílé mi. Èwo nu yín ló lè gbàrú ẹ̀? Mo gba ìyá àti ìbejì lọ́wọ́ wọn. Bàbá ẹ̀ máa wá, ìyàwó bàbá ẹ̀ máa wá, ẹ̀gbọ́n ẹ̀ máa wá, àbúrò ẹ̀, àwọn mẹ́rin ló máa ń wá. Màá sínú owó mọ́tò lọ. Wọ́n á lo 4 days, wọ́n á jẹ, wọ́n á mu with happiness. Ilẹ̀ ńlẹ̀ ni mò ń sùn because I left my bed and I was on the floor.
I left a room of my boys for Ìyá Ìbejì. Nítorí wọ́n máa ń sàkókè fífún àwọn ọmọ ẹ lọ́yàn. Tó bá ti wọ́n fẹ́ gbọ́n, ó máa sáwá pálọ̀. Ìgbà tó bá tẹ̀sán, ó máa ń fọwọ́ dí ọmọ nímú. Alábàá jẹ gbèsè làwọn ọmọ yẹn ṣe ń sùn pẹ̀lú mi. And that was it. I never separated husband or wife. The instruction was from Ministry of Justice and House of Assembly that for the meantime, tá à ń ṣe case yẹn lọ, tó máa fi determine ibi tí ìyá Ìbejì máa àti Ìbejì máa wà, they should not be together. They should be under our care and in my house.